So èèyàn gbọ́rọ̀ mọ́nà ẹbọ ń sìnkọ́ lóun fẹ́ fi ṣe ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba, Allah subhanahu wa ta'ala ò ní gbà lọ́wọ́ rẹ̀. Wá ní lópin ìgbà táwọn èèyàn bá ṣáà ti jẹ́ pèpè yẹn, iṣẹ́ ti dáhùn nìyẹn, Ọlọ́run ní gba eléyìí lọ́wọ́ ẹ̀. Bákan náà wá ní àlẹ́gbẹ̀ẹ́ kejì, òun wá ní èyí tó ṣe wí pé èèyàn lè ṣe ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba, èyí tá ní kìí ṣe nǹkan tá ti mọ́ pa ní agbègbè wípé ọ̀nà tí yẹn fi ń pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba yẹn kò yàtọ̀ sí tọ́lọ́run Ọba, kò yàtọ̀ sí tànábì, ṣùgbọ́n ìyẹn wá tún dá àrà sí irú rẹ̀. Fún àpẹẹrẹ, láyé Ànábì sallallahu alaihi wasallam kò sí ìmọ̀ lọ sọ̀rọ̀ lórí rédíò, kò sí ìmọ̀ sọ̀rọ̀ lórí tẹlifíṣàn àbí lórí satellite. Tí a bá wá láǹfààní eléyìí, ìyẹn gbọ́dọ̀ wá sọ pé wàsáìlù dáwà tàwkìfíyà, pé ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba yẹn o tàwkìfí ni, pé ẹni tó bá lọ sórí rédíò kan ní ẹnìyẹn ti ṣe bídíà, àní bídíà kọ́ ilé, torí wípé ọ̀nà tó fi pèpè sí Ọlọ́run Ọba yẹn kò tako ìpìlẹ̀. Ìpìlẹ̀ yẹn ni pé kò tako tọlọ́run, kò tako tànábì, kò mú ẹbọ dání, kò dẹ̀ mú ìkọ̀yìn sí Ọlọ́run àtànábì dání. Ṣùgbọ́n kí lélẹ́ ìkàn mú dání? Àwọn tí wọ́n lè bá sọ̀rọ̀ léyàn kan, ó tún wá ṣe kí ni, ó tún fẹ̀jú dáadáa ni. Fàá ní ìlò microphone ni, ìlò speaker ni, ìrẹ́kọ́dù ni, ìlọ sí radio station ni, àbí television station, eléyìí ò ṣe kí ni, kò bá kankan jẹ́ nínú ìpìnlẹ̀. Mọ̀ pé agbọ́ eléyìí yé báyìí. So torí ẹ̀ òun náà fi ń ṣe àlàyé pé pẹ̀lú ìpìpẹ̀ àwọn ànábì Ọlọ́run Ọba, ànábì Nóòfù ní kò lọ sórí rédíò, kò lọ sórí tẹlifíṣàn, kò dẹ̀ ní microphone, kò ní gbogbo àwọn nǹkan tí a fi ń lò ní irinṣẹ́ ta fi ń pè àwọn èèyàn ní òde òní. Ṣùgbọ́n èyí tó bá wá ṣe lóde ní kò tako tọlọ́run, kò dẹ̀ tako tànábì. Hátà ẹni tí ó gbọ́n nǹkan yé gan tó ń pè gbogbo èèyàn ní kèfèrí, tó ń bà dá àwọn èèyàn, tó ń bà dá àwọn èèyàn lórí ọ̀rọ̀ síbí, tó bá kan ọ̀rọ̀ pé èèyàn lo microphone kò lè bà dá ènìyàn kan bẹ̀. Tó bá kan ọ̀rọ̀ pé èèyàn lọ sí rédíò ń gán lọ bẹ̀, kò lè bà dá èèyàn níbẹ̀. So eléyìí ó fi hàn wípé àìmọ̀ nǹkan ó ń yọ ẹni ẹ̀gan lẹ́nu. Ṣùgbọ́n ká padà síbi tá a ti ń bọ̀. Ànábì náà ó wá wà ní ẹni tó ń pe àwọn ọjọ́ rẹ̀ láìláwọn nàárọ̀, lọ́sàn ni, lóòrọ̀ ni, lóòrù ni, àwọn ẹni wọn ò yẹ wọn ògbò ní ẹni tó yẹ wọ́n tún tako tọ́lọ́wọ́n ọba náà ni. Kí wá ní nǹkan tí Ànábì Nuhu fi ń ṣe àkàjúwe fún wọn? Àwọn sọ fún Ànábì Nuhu wípé ma naraka illa basharan mithluna, pé ààrí ẹni ẹni tó special rárá, pé èèyàn bí tiwa náà nìwọ náà. Kí wá ní nǹkan tó fẹ́ sọ pé ó fi jù wá lọ débi wípé wọ́n wá ní Ọlọ́run Ọba gbéṣẹ́ rẹ̀? Bàtánàbí inú tún gbìyànjú láti tún ṣàlàyé fún wọn ní wa ma naraka taba'aka illa alladhina hum aradhiluna ba'dira ra'i. Ìgbẹ́ ààrí pé èèyàn kan tó sùn wọ́n tẹ̀lé ẹ, ipa àwọn táàrí tí wọ́n ń tẹ̀lé o, àwọn ẹni ìyẹpẹrẹ ni, àwọn tálíkà ló ń tẹ̀lé. Ilé ìfi hàn wípé o kì í ṣe èèyàn tó special, o kì í ṣànábì Ọlọ́run. Oye, ẹ̀wọ̀n kan tí wọ́n ń sọ fánàbí Ọlọ́run, eléyìí wà nínú nǹkan tí wọ́n fi ń kọ tọlọ́run. Tó bá gbé wọn báyìí, wọ́n yí báyìí, tó bá gbé wọn báyìí, wọ́n yí báyìí. Nígbà èèyàn ní ẹ̀nà kí ló tọ́lọ́run ọgbọ̀ rán màláíkà tó wá ṣe wípé ànábì ní ẹ̀tọ́ tọ́lọ́run bá máa rán màláíkà ni. Wọ́n sọ ilé fún ànábì náà sallallahu alaihi wasallam. Òun fi ń sọ fún ànábì pé wọ́n bànújẹ́ rárá, wọ́n ti sọ èyí tó jù bẹ́ẹ̀ lọ fún àwọn tó síwájú ẹ̀. Àwọn tó rẹ̀ síwájú ànábì inú wọn, òun náà ni ànábì Nuh. Ẹgbọ́n nǹkan tí wọ́n ń sọ fún ànábì Nuh pé èèyàn lásán ní ẹ́, o kì í ṣe màláíkà, báwo la ṣe wá máa tẹ̀lé ẹ? Pàtó tún ń bá wọn sọ yẹn pé àníṣẹ́ Ọlọ́run Ọba ló ràn, tó bá ṣe pé àwọn àlùjànnú lọ́lọ́run rán sí ni, Ọlọ́run bá gbé àlùjànnú dìde tí a lọ jíṣẹ́ fún wọn. Ṣùgbọ́n èèyàn ní ẹ̀yin náà rẹ̀ lọ́lọ́run rán mi sí. Ọlọ́run tó Ọlọ́run bá wá gbé àlùjànnú kó rán sí èèyàn, kódà yẹn gan yóò tún dẹ́rùbà àwọn èèyàn nígbà tó bá rí bóyá èmi ò rálùjànnú rí o, ṣùgbọ́n ká rí àríyàn olórí mẹ́fà.
Tó ní ọwọ́ 20, ó wá ní ẹ̀tẹ̀lé tọlọ́run, ẹ̀tẹ̀lé tànábì. Àwọn èèyàn ẹnìkan ò tí ẹ̀ nílọ́wájú ẹ̀, wọ́n kọ́kọ́ gbé jáná ni, wọ́n sáré pé àà èwo lélẹ̀, ṣe rúmọ̀ ẹlẹ́ ní adẹ́bọ́ra? So Ọlọ́run ọba wá rán ànábì náà, kò rán ní specially fún àwọn àlìjẹ̀nù, torí pé àwọn ànábì Ọlọ́run ọba rán wọn sí gbogbo àgbáńlá ayé ni, àtàlìjẹ̀nù ni, àtèèyàn ni. So Ọlọ́run tó wá rán ànábì náà sí wọn, wọ́n ń ṣàlàyé fún ànábì náà, wọ́n ń ṣàlàyé fún pé Ọlọ́run rán mi sí yín tó pé èèyàn náà ni yín ni. Wọ́n ní ẹ ókè àgbọ́ yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí ló dé tó ṣe pé Ọlọ́run ọba ò tún wá ṣe pé àwọn olówó náà ń tẹ̀lé ẹ̀, tẹ́pẹ́ àwọn àrọ́dílù náà, àwọn ẹni yẹpẹrẹ nínú wa ló ń tẹ̀lé ẹ̀, pé definitely o kì í ṣe ànábì Ọlọ́run nìyẹn. Eléyìí náà wọ́n tún fi eléyìí náà fẹ́ gbá ọ̀rọ̀ rẹ̀ dànù. Ṣùgbọ́n ànábì Nuhu kò ṣe kí ni, kò yẹ kó gbò ní tó bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n sí tọ́lọ́run ọba. Kí ló wá ń sọ fún wọn? Ní ya qawmi la as'alukum alayhi malan, èmi ò bẹ̀rẹ̀ owó kankan lọ́wọ́ yín, ní tọrọ owó lọ́wọ́ yín. In ajriya illa ala Allah, dájúdájú ẹ̀san mi ọ̀dọ̀ Ọlọ́run ló ń bẹ. Ẹ̀wù kan tánábì inú ń bá wọn sọ. Ẹlòmíì lẹ́yìn ibi tóun ti lè ṣe wáàsí, òun ní ọ̀dọ̀ àwọn olówó, àwọn tó máa lè rẹ́dí láti náwó fún. Tó bá ti tẹ̀lé, tí wọ́n bá ti lè fún lówó, yóò pé wáàsí yẹn àmì ò lè àtẹ́ndì wáàsí yẹn o. Ó lẹ́nìkan tó ṣe pé ó máa ń sun rárá báyìí ni, wọ́n máa mọ̀ pé bí àwọn tó ń pe àwọn eléré tí wọ́n lọ sí jump, ó máa ní òun charge wọn 150,000, òun charge wọn 200,000. Ní akílódé? Wọn ní because tó máa pe òun bẹ́yẹn, wọ́n máa record ẹ̀, wọ́n máa wá tà á fáwọn èèyàn, so òun náà charge wọn ni. So gbàdúgbà máa fi sọ̀rọ̀ kan, kò ní tí sọ̀rọ̀ lọ́wájú, sọ̀rọ̀ lọ sẹ́yìn, ló ní ìbá Ọlọ́run, ìbá ayé. So nǹkan tó máa sọ fún wọn náà ni ó lè máa ṣẹ̀fẹ̀ fún wọn, ó lè máa tún charge wọn lórí ẹ̀ 150,000, 200,000. Ó máa ń tẹ́bá ipá fẹ́ record ẹ̀ ní èyí báyìí, ó lè pè ní 300,000 fún wọn. So àwọn wá ti sọ ọ̀rọ̀ Ọlọ́run ọba di nǹkan tí ẹ̀ fi ń ṣàwẹ́wàá, ó ti sọ di business. Ẹgbọ́n nǹkan tí Ànábì Nuhu sọ fún wọn. Ẹ̀dí Nuhu òun sọ wọn pé èmi ò torí owó máa pè sí tọ́lọ́run ọba, ìgbà ẹ̀san mi ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala ló wà. Wa ma ana bi taridil ladina amanu, àwọn tó wá gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní àwọn tẹ́yìn ń pè ní àrọ̀ òdìlù náà, àwọn ẹni ìyẹpẹ ẹnu ní àwọn tálíkà, àwọn tẹ́yìn ń pè bẹ́ẹ̀ yẹn, àwọn tó gbọ́ Ọlọ́run bá gbọ́ yìí, èmi ò nílé wọn o. Tó bá ṣe ń pé ìyẹn lẹ́ẹ̀fí ní tẹ̀lé tọ́lọ́run ọba, ẹ̀fí mílẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń tẹ̀lé tọ́lọ́run. Ẹlòmíì ayé bòmí, àwọn olówó máa ní ibẹ̀ yẹn o, mi ò fẹ́ jókòó sí àwọn tálíkà níbẹ̀. Àfáà náà máa ní pé àwọn náà ń kọ̀ǹtró, àwọn náà ń darí ìlú, àwọn náà ń kọ̀ǹtró àfíẹ̀. Wọ́n wá ṣe kí ni? Wọ́n ní tó bá jẹ́ pé torí ìyẹn ni, a máa lé ogun àwọn tálíkà, a máa ṣe wá sí àwọn olówó nìkan. Ẹ̀wẹ̀lẹ̀ hátà Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run bá bá wí nígbàtí ó rí afọ́jú tó ṣe kí ni, tó gbójú kò lọ́dọ̀ rẹ̀, tó ń wò pé òun pé àwọn olówó. Kí Ọlọ́run bá sínú Suratu Abasa, Ọlọ́run bá dìdí sọ fún ní pé Abasa wa tawalla an ja'ahu al-a'ma wa ma yudrika la'allahu yazakka. Wípé ìwọ ẹni tó fọ́jú ro nígbàtí afọ́jú wádé wá bá tó ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba, tó wá gbójú kò lọ́dọ̀ rẹ̀, wa ma yudrika la'allahu yazakka, tàlẹ́ tó fi mọ̀ pé ẹni tó ń gbójú kò lọ́dọ̀ yìí, ẹni yìí gan-an olóńwà àfòmọ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba. Aw yadhakkaru fatanfa'u dhikra, àbí ẹni gan tàlóbi mọ̀ ẹ́ pé òun ní ẹni tó fẹ́ gbọ́ ìsítí tí ìsítí dẹ̀ máa ṣe láǹfààní. Wọ́n ni amma man istaghna fa anta lahu tasadda wa ma alayka alla yazakka. Ẹgbọ́n kan tọ́lọ́ sọ pé ẹ̀wá rí àwọn tí wọ́n rò páwọn ọ̀rọ̀ àwọn lọ́rọ̀, àwọn tí wọ́n jẹ́ olówó, àwọn ẹni yìí ó ní wọ́n dojú kọ pé à Àníkàn tí ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Tàyẹ́ tó fi mọ̀ nípa àwọn ilé iṣẹ́ tán láti gbà tọ́lọ́run. So ànábì náà kò wà selective nínú dáwà rẹ̀ rárá. Bó ṣe yẹ kí àfáà náà dẹ̀ rí nìyẹn. Ìyẹn ó ṣe àǹfààní fún àwùjọ, olówó ni, tálíkà ni, ọmọ kékeré ní, àgbàlagbà ní, ọkùnrin lóbìnrin. Kìí ṣe pé yóò wá ṣe àdáyẹn ní pé àwọn olówó ni wá sí wá wà fún o. Bẹ́ẹ̀ ni pé yàn ń ṣe jump bí àwọn olórin. So ànábì inú ó wà ní ẹni tó wá ń pe àwọn ìjọ rẹ̀ tó ń ti bí wọ́n ṣe kọ́ títí ẹ̀ yìí, ó bẹ̀rẹ̀ sí ní máa tún ṣe ìṣítí fún wọn. Ó ní gbogbo wa pátá o, àápàdé Allah subhanahu wa ta'ala. Ó ní wa ya qawmi ma yansuruni minallahi in taradtum afala tadhakkarun. Nígbẹ́ tálẹ́ tó máa ràn mí lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí n bá lé àwọn tálíkà tẹ́yìn sọ pé kí n lé ikó, tí n bá lé wọn kó lọ́dọ̀ mi? Ìpé tọ́lọ́run bá bá fẹ́rẹ̀ sí ní máa pè mí sẹ́jọ́ lórí ẹ̀, ta nínú yín ló máa ràn mí lọ́wọ́? Kò sẹ́ni àkàn. So àwọn tó ń gẹ́gẹ́ rí láti gbọ́ tọ́lọ́run, ẹ jẹ́ fi wọ́n lẹ̀ o. Bákan náà ni ó tún wá ń sọ fún àwọn ìjọ rẹ̀ pé aqulu lakum indi khaza'inullah wala aqulu lakum, mi sọ fún yín wípé gbogbo ọrọ̀ Ọlọ́run ọba ń bẹ ní ọ̀dọ̀ mi, wala a'lamul ghaib, mi ò dẹ̀ ní mọ́ kọ̀kọ̀, wala aqulu inni malaku, mi sọ fún yín pá náà màláíkà ní mí. Gbogbo àwọn nǹkan yìí mi ò pé àpòmọ́ra rẹ̀. Wala aqulu lilladhi tazdani a'yunukum lan yu'tiyahumullahu khairan, wípé òun ò dẹ̀ sọ fún ẹni tó ní ojú rẹ̀ ń dá mi wípé Ọlọ́run ọba dáadáa kan ní wá báyìí láíláí. Ẹwùn kan tá nẹ́bí Ọlọ́run ọba ń sọ, ó ń pè àwọn èèyàn sí tọ́lọ́run. Nínú ìpè wọn sí tọ́lọ́run, ó dẹ̀ ń sọ fún oníkálùkù wọn wípé èmi ò ní wọn fi rọ́pè yí o, mi ò ní máa pè mọ̀ kọ̀kọ̀ mọ́ra. La aqulu lakum indi khaza'inullah, mi sọ fún yín pé mo lọ́rọ̀ pé ẹ máa bọ̀ wá gbowó lọ́wọ́ mi, ẹ wá gba ìgbàlà, ẹ wá gba ìwòsàn. Ìpé kó wáyé pé ìrọ́ yẹn máa mọ́ fítà àwọn èèyàn jẹ́ pé ẹ wá gbó omi, omi àdúà, ẹ wá gba kìíní kan, ẹ bá ti la tíbù náà bá wí ni. Tó ṣe pé gbogbo nǹkan tí ó tiẹ̀ tún ṣe tíbù gan, àwọn ilé ó tún lẹ̀ mọ́ papọ̀, ó tún fi ṣíríkù kún. Ó lè mi ò pè yín sílé. Bákan náà ni mi ò tún sọ fún yín pé mo ní máa kọ̀kọ̀. Tẹ́ bá tọ́jú nǹkan pamọ́, mi ò ní máa kọ̀kọ̀ pé ibi báyìí ló wà. Èyí ká wo àwọn àfáà zamani lẹ́nìí. Oníkálùkù wọn fún ẹ̀ náà ló máa sọ pé ojújojú lọ, nǹkan tí mo ń rí ẹ̀ rí, ibi tẹ́ wà yìí, ó ní àwọn tí mo ń rí báyìí. Yóò wá máa sọ gbogbo àwọn ìsọkúsọ yẹn, yóò ní Allahu Akbar, Allahu Akbar. Àwọn yóò tún máa yìn lórí ìsọkúsọ yìí. Àwọn ànábì Ọlọ́run ọba, àwọn ò ṣe ìdí àrùn ilmul ghaib, wọn ò pe àpamọ́ra ìmọ̀ kọ̀kọ̀, dépò pé wọ́n tún á máa pe àwọn èèyàn mọ́ra wípé àwọn gangan làwọn ń pe àwọn sí, jẹ́ni pé àwọn ni kọ́ wá máa tẹ̀lé kán máa jọ́sìn wọn. Ṣùgbọ́n láwùjọ lẹ́ni, ìdàkejì ni kàkà tí wọ́n pè àwọn èèyàn sí Ọlọ́run, oníkálùkù ń pe àwọn èèyàn mọ́ra ni ó fẹ́ kó jọjọ. Bẹ̀ ni ó ti wá àwọn obìnrin kan yóò tó wọ́n jọ, yóò máa náà wọ́n ṣe àsàlátù fún àwọn, ṣe àkárù fún wọn. Kò sí láì fi mẹ́ tí èèyàn bá ń kọ́ àwọn obìnrin lẹ́sìn, ọkùnrin lè kọ́ obìnrin lẹ́sìn lópin ìgbà tí ó bá mọ̀ wípé òun máa ṣọ́ra òun kò nínú fitna. Ṣùgbọ́n tó bá ń pé òun ò lè ṣọ́ra òun nínú kò nínú fitna, kó má kó obìnrin jọ rárá. Bákan náà ni ìwà kó wọn jọ yẹn, ó tún máa ní àwọn nǹkan tó máa ṣàmójútó rẹ̀. Ẹni pé àwọn nǹkan tí yóò máa jẹ́ ìdáàbòbò kúrò níbi fitna, ó ní láti ṣàmójútó yẹn. Tó bá tún máa kó wọn jọ lórí dáadáa ní, kìí ṣe pé wà wá kó wọn jọ, wà ní àmọ́ jó, àmọ́ lùlù, àmọ́ dáwọ́ aṣọ, àjùkẹ́fẹ́ ṣòde, àwọ̀ aṣọ kìíní kan lọ, aṣọ àsàlátù Jímọ̀ jẹ́ lógún láwọ̀ lọ, kìíní kan ẹnìkan fẹ́ wọ Jímọ̀, àdáwó fún wa. Pé èyí tí ó kó wọn jọ lé lórí, ó ní ìpè wọn sí tọ́lọ́wọ́n ọba, ìfimọ̀ wọn, ètò ń jẹ́ ìmọ̀ Ọlọ́run ọba, ìmọ̀ tawhid, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Pípẹ́ àwọn tí wọ́n yára mọ̀ jù ọ̀pọ̀nú àwọn obìnrin, àwọn náà náà máa ń wá ìgbàlà káàkiri.
Wọ́n mọ́ láwọn wo mi èkiri, wọ́n wọ́kùnrin wọ́n fẹ́ bímọ ọkùnrin, wọ́n wó obìnrin wọ́n fẹ́ bímọ obìnrin, àbúhùn tí ẹ̀bí kankan rárá. Àwọn náà máa ní nìṣó ṣọ́ọ̀ṣì ló tẹ̀lé wọn, nìṣó ní Ọ̀ṣun Òṣogbo yóò tẹ̀lé wọn. So ọkùn sọ́dọ̀ wọn. Láyé Ànábì sallallahu alaihi wasallam, nínú hadith tó wà nínú Sahih Bukhari, àwọn obìnrin wọ́n dìdí sọ fún Ànábì wípé ààrẹ Ànábì, ó ń ṣe Ọlọ́run ọba, àwọn ọkùnrin ni wọ́n ń jẹ́ àǹfààní gbogbo nǹkan tó ń sọ láti jọ yìí wá yìí, pé fún àwa náà ní ọjọ́ kan pàtó tí wà á máa ṣe, tí wà á lè ṣe ìkìlọ̀ fún wa, wà á sọ àwọn nǹkan tọ́lọ́run bá fẹ́ ká máa ṣe, àwọn nǹkan tọ́lọ́run bá fẹ́ ká máa jìnnà sí, wà á sọ fún wa. Nígbà tó sọ tán sọ ilé, Ànábì wá ṣa ọjọ́ kan lẹ́ṣà, yẹn náà ni ọjọ́ Yawmul Khamis, ọjọ́ Thursday kan, Ànábì wá ṣe ìṣítí fún wọn. So lè túmọ̀ sí wípé èèyàn náà lè ṣe. So wọ́n ìṣítí ìkìsípá Ànábì òkú wọn jọ kọ́ ẹ̀yà máa lùlù, ká máa jó, ká máa fìdí gbòdì. Ànábì ò ṣe ilé. So padà sọ́dọ̀ ìtàn Ànábì Nuhu tá ń bá bọ̀. Ànábì Nuhu wá bẹ̀rẹ̀ sí pé àwọn ìjọ ẹ̀ títí débi wípé àwọn èyí tó wá ń kú ní oríṣiríṣi ìran, tí ìran kan jẹ́ ìlú alájẹ́ táwọn ìran kan máa lọ kọ́ tó kú, wọ́n sọ máa mọ̀ wọn pé ẹ wò, ẹnìkan wà tó ń pè nǹkan báyìí báyìí, ó ń pèpè sí nǹkan báyìí báyìí, má tẹ̀lé o. Ìyẹn náà tún máa tún kú, yóò ló tún ṣe kìlọ̀ fọ́mọ rẹ̀. Àwọn ń gbé lórí àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ kìíní ìwà kan Ànábì Nuhu láyà. Wípé Ànábì Nuhu wá ń pẹ Ọlọ́run ọba pé Rabbi la tadhar ala al-ardi minal kafirina dayyara. Ọlọ́run ọba mi, má ṣe àwọn kèfèrí ikú lórí ilẹ̀ mọ́. Innaka in tadharhum yudillu ibadaka wala yalidu illa fajiran kaffara. Pé tó bá fi wọ́n lẹ̀ lọ sórí ilẹ̀, wọn ò ní ṣe kí ni, wọn ò yẹ wọn ò gbò ní ẹni tí ó ń kọ ti ìrẹ́ Ọlọ́run ọba. Wọ́n dẹ̀ tún sọ àwọn èèyàn nù ní pé mọ́tẹ̀lé o, mọ́tẹ̀lé o, mọ́tẹ̀lé o, bí wọ́n ṣe ń sọ fúnra wọn nìyẹn. Walam yalidu illa fajiran kaffara. Àwọn tí wọ́n tún wá ń bí lọ́mọ, àwọn pòkí ni, àwọn kèfèrí ni wọ́n tún bí lọ́mọ. Ẹ̀wòrán pé Ànábì Núhù ló wá sọ bẹ́ẹ̀, Ọlọ́run, mọ́ wá ti pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ní ṣe, mo ti ṣe gbogbo gbìyànjú. Ibi tọ́rọ̀ wá dé yìí, àwọn kèfèrí wọ́n lékún, àwọn tó gba Ànábì Núhù gbọ́ wọ́n wá ń dínkù. Tó bá bímọ, wọ́n tún bí kèfèrí, tó bá tún bímọ kèfèrí náà ni wọ́n tún pọ̀ sí. Ọ̀nà Ọlọ́run, má ṣe àwọn kèfèrí ikú lórí ilẹ̀ mọ́. Pé torí iṣẹ́ wọn kù yí, ó tí kí wọ́n máa tún sọ àwọn èèyàn nù. Tó bá tún wá ń bímọ, pòkí náà ni wọ́n tún bí. Àwọn ni nínú wọn átà ṣẹ̀tọ́nù tún kún wọn lórí nǹkan tí wọ́n ń ṣe. Ó láwọn nǹkan nínú wọn tó jẹ́ àwọn èèyàn dáadáa. Nígbàtí àwọn ẹni yìí kú, ṣàìtọ́nù wá lọ fẹ́ sí wọn lọ́kàn. Àwọn tó wà ní ayé ìgbà náà, wọ́n ní à lágbájá, wọ́n ní àwọn kan a ń pè ní Wádán, Yàhúsá, Yàhúkọ́, Násọ̀. Àwọn ẹni dáadáa nínú wọn ni wọ́n. Bàtàwọn ẹni yìí wá kú, àwọn tó ṣẹ́kù wá sọ pé kí ló ní tàà mọ̀ ère wọn, sódà tá bá ń rí wọn, a mọ̀ rántí wọn pé àwọn ẹni dáadáa, àwọn ẹni dáadáa ni. Nígbà Wádà ní, Suwáà ní, Yàgúsà ní, Yàrúkù ní, Násùrù ní. Tó gbogbo àwọn ẹni táwọn bá ti ní wọn, àwọn mọ̀ rí wọn pé ẹni dáadáa, báwọn yẹn ṣe máa ń ṣe lẹ́yìn. Àwọn tó ń sọ láàrin àwọn pé la tadharunna alihatakum wala tadharunna Wadan wala Suwa'a wala Yaghutha wa Ya'uqa wa Nasra. Bàtánàbí inú wá pè wọ́n sọ lọ́run, èṣù wá lọ fẹ́ sí àwọn àrọ́mọdọ́mọ tí wọ́n wá ń bí. Bàtàwọn máa fi dàgbà, wọ́n pé àwọn bàbá wọn ti kú, pé àwọn wo làwọn òòṣà yìí? Èṣù wá fẹ́ sí wọn lọ́kàn pé àwọn òòṣà tẹ́ rí yẹn, àwọn ère wọn kìí ṣe ère lásán o, Ọlọ́run àwọn bàbá yín nìyẹn tí wọ́n ń sìn. Pé só kẹ́yìn náà tètè máa sìn wọ́n o. Òun ni àwọn pé la tadharunna Waddan, ẹ má gbé wọn jù sílẹ̀ o, ẹ má tẹ̀lé Ànábì Núhù o, àwọn kan yìí kẹ́ ẹ máa jọ́sìn fún.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jọ́sìn fún òòṣà nìyẹn. So látàyé Ànábì Núhù, ó ní ìbọ òkúta, foríbalẹ̀ fókúta, ìjọsìn òkúta ti bẹ̀rẹ̀. Tó torí ẹ̀, ó ní àwọn Ànábì sallallahu alaihi wasallam ó kọ̀ fún wa pé kí èèyàn máa gbẹ́ ère. Èyí tó fi ẹ̀gbẹ́ kẹ́ òun náà ni kí èèyàn máa yà àwòrán, èèyàn draw rẹ̀ ni àbí èèyàn yà ní picture ni. Pàápàá jùlọ kí èèyàn máa gbé kọ́, haramu ni. Mùsùlùmí dáadáa ò kí ń ṣe ilé àyàfi nígbà dọ̀rúrí. Ìgbà làrúrí yẹn náà ni ìgbà necessity. Ó fẹ́ lọ sí hajj ni, wọ́n ní kó ya fọ́tò, ó ní láti yà, ó ya passport. Àbíkẹ́ ó fẹ́ ṣe ìrìn àjò kan ní, wọ́n ní wà ní passport tí wà yà. So ilé àbútí ẹ̀fẹ́ lọ gba international passport ni, wọ́n ní wà snap. Ilé dọ̀rúrí nìyẹn. Wọ́n tí àwọn afárẹ́ ń pè ní dọ̀rúrí ni, wọ́n á máa ní nǹkan tó bá ti jẹ́ dọ̀rúrí tubihul ma'durat, nǹkan tá a bá pè ní nǹkan ìwọ̀, a máa mú ẹ̀tọ́ jáde ń bẹ̀ ní àkókò yẹn. So nínú kọ́ ìdá mi táwọn àfáà tún máa ń ṣe lálàyé ni wípé tuqaddaru bi qadariha, yóò máa bẹ pẹ̀lú òdiwọ̀n ní. Àwa ní sọ pé àgbà tó tí ó ti jẹ́ pé dọ̀rúrí ni, ó fi di pé wọ́n ṣe kìní kan lè yí ọ̀yà fọ́tò, wọ́n ṣe kìní kan wá lọ tọ́jú ẹ̀ pamọ́, kí ló ṣẹlẹ̀? Ó ní àdọ̀rúrí ni. Dọ̀rúrí kọ́ o. Àwọn àfáà ní yóò máa bẹ pẹ̀lú òdiwọ̀n tó fi jẹ́ dọ̀rúrí yẹn. Òdiwọ̀n tí ó lè máa fi jẹ́ dọ̀rúrí, òun ní òdiwọ̀n tí wọ́n fi nídìí ẹ̀. Ìwọ́n tó ní passport nísìn, kò ní wá pé ah, sí fine boy, kó wá ya fọ́tò ẹ̀, kó wá gbé kọ́lé. Àbí kó ya sí cute woman, kó ya fọ́tò ẹ̀ wá gbé kọ́lé. Ibi tó wá bàjẹ́ dé láwùjọ lẹ́yìn, àwọn èèyàn wá ṣe kí ni, wá yà ní fọ́tò kélékélé ẹlòmí orí Facebook ni. Instead tó máa fèsì Kùránì ẹ̀, ó ṣe kí ni, Facebook ló jókòó tì. Kí ló dẹ̀ ń wò mẹ́? Fọ́tò, fọ́tò, fọ́tò ni. So àwọn míì àwa ní ayẹ́ tẹbá sí báwọn kan tẹ́ ń sọ yìí, ère àwọn yẹn gbẹ́, ère táwọn gbẹ́ yẹn, òun ni àwọn ní ère ló jẹ́ haram. Pé bó ní fọ́tò sì jẹ́ haram? Ẹka lọ wo púpọ̀ náà àwọn tán pè ní ṣégè lẹ́yìn. Ààrẹ nìkan ó máa ṣe òka márùn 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 ló tó sọ́wọ́, ó máa wé fìlà méje, ó gbé tẹ́sùgbà bí i 20 sọ́rùn. So ó wá kú sídìí gbogbo eléyìí náà, òun làwọn èèyàn yìí tún ṣe kíni, òun náà tún forí balẹ̀ fún. So ẹlòmíì máa gbé kíní ẹ̀ṣáyà ní pé à pẹ̀lú eléyìí o, tó ń bá lásídẹ́ntì kíní ẹ̀ máa dáàbò bò. So ẹni tó bá ń sọ pé ère ni wọ́n sọ, ṣé ère ni ìyẹn máa gbé kwáyà? Ṣíríkù tá ń sá fún níbi ère, the same ṣíríkù náà látún rí níbi fọ́tò yẹn. So lára àwọn aburú tí fọ́tò lè mú wá, ó ní pé ó lè mú ṣíríkù wá. So nínú ẹ̀, ààrẹ lòmíì nínú yàrá rẹ̀, ó máa dìídì gbé fọ́tò ṣéhù kan síbẹ̀ ni, yóò wá máa kírun ní ẹni tó ń kírun sí lára, tó ń tọrọ nǹkan tó ń fẹ́ lọ́dọ̀ rẹ̀, ní pé ṣéhù lágbájá, wọ́n ni mò ń dojú oorun mi kọ́ o, gba oorun mi o. So eléyìí haramu ni kí ẹ máa ya picture náà, àfi nígbà dọ̀rúrí. So ìgbà dọ̀rúrí kọ́ wá ní kí ẹ ya picture pamọ́, kó wá tọ́jú ẹ̀ sí ibì kan. Àwọn àfáà kọ eléyìí fún wa. So lẹ́yìn tí Ànábì Núhù bẹ̀rẹ̀ sí ní pè wọ́n, tó pè wọ́n kúrò ní gbogbo àwọn òòṣà yìí, wọ́n kọ tànábì Núhù. Ànábì Núhù wá ń pè Ọlọ́run ọba pé Ọlọ́run, má ṣe àwọn òbílẹ̀ jẹ́ ikú lórí ilẹ̀ mọ́. Kí ni Allah subhanahu wa ta'ala wá ṣe? Ó ní fa akhadhahum tufanu wa hum zalimun. Ọlọ́run ọba ó wá ṣe odò, yẹn náà ni omi tí ó ń rọ̀, tí ó dá, òjò bẹ́ẹ̀ sí rọ̀ láàárọ̀ ọ̀rọ̀ dá, ó wá jẹ́ kí ó ga, ó wá mú wọn dẹ́múdẹ́mú. Ọlọ́run bá fi ṣe kí nìyẹn, Ọlọ́run bá fi pa wọ́n rẹ́. Wa hum zalimun, nígbà tí wọ́n wà lẹ́ni tó ń ṣàbòsí sọ́lọ́run, tí wọ́n ń ṣe ṣírìkù pẹ̀lú ohun tó kọ ọ̀rọ̀ tọlọ́run ọba. Ẹ̀wù, ẹni tó bá kọ tọlọ́run ọba, inú ìjìyà tí ó máa ń bẹ fún yàn ni. Allah subhanahu wa ta'ala kó tó di pé ó gbé ìparun yìí wá, ń pa Ànábì Núhù láṣẹ, wasna'il fulka bi a'yunina wa wahyina, pé lọ́kàn ọkọ̀ pẹ̀lú ìmọ̀ wo bá ṣe pẹ̀lú lójú wa máa lọ́kàn ọkọ̀ yìí, ẹ̀nà ni ọkọ̀ ojú omi, àwọn làámọ̀ gáìdẹ̀ bí wá ṣe kàn. Ànábì Núhù bẹ̀rẹ̀ sí ní kàn títí tí Kí kan tó ń kan yẹn, àwọn yẹn tó ní ẹ̀sùn rí ẹnu Ọlọ́run pè wá sí lánàá o, ó di kápítà lẹ́nu. Nípa náà bí Ọlọ́run di kápítà, wọ́n tún fi ṣe yẹ̀yẹ́ yẹn lọ́tọ̀ náà. Ọdún ẹnu omi tó tún kan ọkọ̀ sí, etí odò ló ń kan sí. Ṣé kí ló tó lọ kan sínú omi? Ṣé etí odò yìí tó ń kan kí ní ta ló máa bẹ́ wọ́ sínú omi? Wọ́n tún fi ṣe yẹ̀yẹ́ yẹn lọ́tọ̀ lóríṣiríṣi. Sọ inú àwọn ọ̀tọ̀ ní àwọn máa ní ìgbà tó ó kọ, ó bá yàgbẹ́ sí, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí yàgbẹ́ síbẹ̀, ààrẹ hadith kankan pé léyìí o. Wọ́n nígbà tó yàgbẹ́ síbẹ̀, Ọlọ́run bá tún fi kòkòrò mú wọn, ààrẹ hadith kankan pé léyìí o. Gbígbà tó Ọlọ́run wá fi kòkòrò mú wọn, àrùn pọ̀ lára wọn, ó bá ríjọ́ kan ẹnìkan bá lọ yàgbẹ́, ó bá já sínú ìgbẹ́ yẹn, kòkòrò yẹn dẹ̀ parẹ́ lára rẹ̀, gbogbo bá tún mú ìgbẹ́ bá fi ń para. Àròsọ ilé yìí o. Gẹ́gẹ́ bá dẹ̀ ṣàlàyé lẹ́ẹ̀kan, ìyàn kí ń fi irọ́ pèyàn sí tọ́lọ́run. Kàwá ní àkáṣà àti àṣírí bí tá ń lọ ní àwọn láwọn èèyàn abẹ́ pé àwọn náà yàgbẹ́ yẹn síbẹ̀, àwọn náà tó wá fọwọ́ ara wọn wá fi gbẹ́yìn para, gbogbo kòkòrò tó mú wọn lára gbogbo ẹ̀dẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní parẹ́. So lé ìtàn àròsọ lélé yìí o, àrí ẹ̀rí kankan fún. So táà bá wá sọ ilé, ṣé ìyẹn ní ká mọ́ mú iṣẹ́ Ọlọ́run bá dé góngó? Táà bá sọ ilé, ṣé ìyẹn ní ká mọ́ sọ ìtàn Ànábì Núhù délẹ̀? So ilé yìí tí ò bá sí lára rẹ̀ ayọkú ń bẹ̀. So lẹ́yìn tí Ọlọ́run bá pa láṣẹ kó kan ọkọ̀ ojú omi, ó wá bẹ̀rẹ̀ sí tún pé àwọn ìjọ rẹ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ sí tún fi ṣe ẹ̀yẹ́ ni. Hátà ìyàwó Ànábì Núhù àti ọmọ Ànábì Núhù, àwọn náà wà nínú àwọn tí wọ́n bá àwọn kèfèrí lọ. Òun ni Ànábì Núhù, ìkánú ọmọ Ànábì Núhù. Òun ni Ànábì Núhù nígbà tọ́lọ́run bá ń sọ nípa ìyàwó rẹ̀, ó sọ wípé ó ní daraballahu mathalan lilladhina kafaru imra'ata Nuhin wa imra'ata Lut kanata tahta abdayni min ibadina salihayn fakhanatahuma falam yughni anhuma minallahi shay'an wa qila udkhula an-nara ma'a ad-dakhilin. Ọlọ́run bá ní a tún fún yín ní àpẹẹrẹ àwọn tí wọ́n ṣe kèfèrí sọ́rọ̀ Ọlọ́run ọba, tí wọ́n kọ tí kú sọ́rọ̀ Ọlọ́run ọba, ìyàwó Ànábì Nuhu àtànábì Lut, kánàtà tahta abdayni min ibadina salihayn, wọ́n wà lábẹ́ àwọn òjíṣẹ́ wa, àwọn ẹrú wa, ẹ̀nà ni ẹrú sìn wa, yẹn wà lábẹ́ ànábì Ọlọ́run ọba tó ń ti bẹ́ẹ̀ yìí, wọ́n tún jàǹbá wọn, wọ́n kọ nǹkan tí àwọn ànábì Ọlọ́run bá bá wọn sọ ẹ̀rí. Ìyẹn lè wà ní ẹni ṣe pé wà jẹ́ àfáà, àbí ẹni tó ń pè yẹn sí Ọlọ́run ọba, kọ́lọ́run wá fi ìyàwó yàn ṣàdánwò síyàn. Ẹ wo ànábì Nuhu, Ọlọ́run bá fi ìyàwó rẹ̀ ṣàdánwò fún. Ó ń pìtẹ́ndì bí ẹni pòun gbà tọ́lọ́run bá gbọ́ ni, ṣùgbọ́n lábẹ́lẹ̀ ó kọ tọ́lọ́run. So kìí ṣe tuntun tàbá rí pé àfáà tó ń pèyàn sí tọ́lọ́run, ìyàwó rẹ̀ wá kọ tọ́lọ́run, fi eléyìí kìí ṣe tuntun àtàrí à ó ṣe ó wípé kìí ṣe ní Ọlọ́run ni, ìbá jẹ́ ní Ọlọ́run ni, kí ló dé tí ẹ pé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ àwọn ààrẹ tó kọ tọ́lọ́run? Bí ìyàwó ẹ ṣe wá ṣe èyí náà, bẹ́ẹ̀ nìkan nínú àwọn ọmọ rẹ̀ náà. Débi pé Ànábì Nuhu ó wá bẹ̀rẹ̀ sí ní pé ọmọ rẹ̀. Nígbà tó pé ọmọ rẹ̀ yìí, kí ni ọmọ rẹ̀ sọ fún? Ó ní ìrẹ́ ọmọ mi, ipé máa bọ̀ wá níbi tí ìgbàlá wà. Níbo ni ìgbàlá wà? Yẹn náà ni ọkọ̀ ojú omi ta kọ́ yìí. Kí lọ ọmọ Ànábì Nuhu sọ? Ọmọ Ànábì Nuhu ó kọ́ ni o, kò tẹ̀lé ọ̀rọ̀ Ànábì Nuhu. Kí nìkan tí ó ṣe? Ó dé ní àpáta yẹn, a máa sá lọ síbẹ̀, àárí gbàlà ní ibẹ̀. Kí lọ rí Allah subhanahu wa ta'ala ó wá ń sọ̀rọ̀ pa rẹ̀. Ó ní wa nada Nuhu rabbahu. Ànábì Nuhu pé Ọlọ́run ọba, ó ní Rabbi inna ibni min ahli, ọmọ mi tó ń rí yìí má jẹ́ kó sọnù, nínú fámílì mi náà ni. Wa inna wa'daka al-haqqu wa anta ahkamul hakimin, pé àdéhùn rẹ̀ òdodo ni, ìwọ dẹ̀ ní ọba tí ó ìdájọ́ tó pé ó fi ń bẹ lọ́wọ́ rẹ̀, ahkamul hakimin. So eléyìí ó wà nú nǹkan tí òun fi ń pe Ọlọ́run ọba ipá Ọlọ́run má jẹ́ kọ́mọ mi yìí sọnù. Torí ẹ̀ Ọlọ́run bá sọ fún Ànábì gan fúnra ẹ̀ pé innaka la tahdi man ahbabta, ẹni tó fẹ́ràn Ó lè fi mọ̀nà, kò sí mọ̀nà lọ́wọ́ ẹnìkan kọ́ ní à ṣe lágbájá lẹ́ ń sọ, tí má ti bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yóò gbọ́ ní kò tí ẹ̀ sí ní pàtó yìí pò fàfọ́ṣẹ́ sẹ́nu tọ́lọ́run bá ní kò ní gbọ́, kò ní gbọ́ ní. So ìdáyà tó jẹ́ ìdáyà tó tawfiq, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ń bẹ. Àmọ́ ìdáyà wípé ìfi ní ṣe kò ń gẹ́, Ọlọ́run ló nìyẹn. Àmọ́ ìdáyà pé kí yàn pé yàn sí tọ́lọ́run, kí yàn ṣe wáàsí fún yàn, kí yàn ṣe ìṣítí fún yàn, olè ó wà lọ́wọ́ oníkálùkù wa lè ṣe nípa alágbájá tẹ̀lé tọ́lọ́run tẹ̀lé, ṣùgbọ́n á ní tí má ti bá sọ̀rọ̀ báyìí yóò tẹ̀lé tọ́lọ́run ọba ni, ó fẹ́ ó kọ̀, ṣùgbọ́n kò sí eléyìí lọ́wọ́ ẹnìkan. So Ànábì Nuhu wá ń sọ pé bà tó pé Ọlọ́run ọba pé ọmọ mímọ̀ ló ti sọnù lọ yìí, Ọlọ́run wa ní qala ya Nuhu innahu laysa min ahlik, ọmọ tó ń rí yẹn kò ṣe nínú fámílì ẹni ẹ níjọ wà àlìjánà, ìwọlẹ̀ wà wà àlìjánà pẹ̀lú àwọn ọmọ yòókù, àmẹ́lẹ́ yóò ní tẹ̀lé wà àlìjánà. Innahu amalun ghayru salih, ipé eléyìí ò kí ń ṣe iṣẹ́ dáadáa o, pé ọmọ burúkú ni ọmọ tó wò yẹn. Fala tas'alni ma laysa laka bihi ilm, tó bá dijọ́ mi nǹkan tó bá ní mọ̀ ń pa ẹ̀ má béèrè lọ́wọ́ mi o. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Ànábì Nuhu pé má béèrè lọ́wọ́ mi nǹkan tó bá ní mọ̀ ń pa rẹ̀ o. So lẹ́yìn yẹn kí l'Ànábì Nuhu ṣe? Ó ní inni a'idhuka an takuna minal jahilin. Mo wá sọ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run bá sọ fún Ànábì Nuhu pé a'idhuka, eléyìí jẹ́ ìṣítí fún ẹ, wáàsí fún ẹ, kó má bá wà nínú àwọn ẹni ànù. So lẹ́yìn tọ́lọ́run bá ṣe ìkìlọ̀ bẹ́ẹ̀ fún Ànábì Nuhu, kí ló wọ́n sọ? Ní inni a'udhu bika an as'alaka ma laysa bi ilm, pé láti ní lọ mo wáṣọ lọ́dọ̀ ẹ, mi ò ní máa bèèrè nǹkan tí ìbá ní máa ń pa ẹ̀mọ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. So ilé iná lọ fún ní kálukú wa, a máa mọ̀ nǹkan tá a máa fẹnu wa sọ sọ́lọ́ nígbà tó bá bá fàdánwò kàn wá látara ìyàwó lọ́mọ ni, a gbọ́dọ̀ wá wo pé Ọlọ́run mọ̀ ṣe dà, Ọlọ́run mọ̀ ṣe gbá kan wá mọ́ fẹ́ sọ sọkúsọ sọ́lọ́run. Ọlọ́run wá ní ẹ má ṣe eléyìí o. Ọlọ́run kìlọ̀ bẹ́ẹ̀ fún Ànábì Nuhu náà. Ànábì Nuhu ṣe ní láti ní lọ mo wáṣọ lọ́dọ̀ ẹ kó níbi mọ́ sọ̀rọ̀ nígbà kan tí ìní mọ̀ ń pa ẹ̀. So bí ìparun ṣe padà dé bá ọmọ Ànábì Nuhu nìyí. So fa anjaynahu, Allah subhanahu wa ta'ala ní àwa wá la Ànábì Nuhu wa ashaba safina àti gbogbo àwọn tí ó kó sínú ọkọ̀ ojú omi yìí. Waja'alnaha ayatan lil alamin, àwa fi wọ́n ṣe àmì àpẹẹrẹ fún àwọn gbogbo àgbáńlá ayé pátá. Eléyìí ni pé ẹni tó bá kọtọ Ọlọ́run bá ìyẹn ó mọ̀ lè síwọ́pá àwọn ìjọ Ànábì Núhù tán kọtọ Ọlọ́run bá nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní kódà náà ní ọkọ̀ ojú omi báyìí ló là wọn, àwọn tí wọ́n pọ̀ gan nǹkan báyìí ló padà ṣẹlẹ̀ sí wọn. Tùfáànù ni Ọlọ́run bá ní kí omi kó rú kó pò wọn rú, Ọlọ́run bá fi pa wọn rùn. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má kọ ìparun kún tẹnìkọ̀ọ̀kan wa. Èyí tó fi ń jẹ́ dáadáa nínú oore kọ́lọ́run bá kó ṣe fún wa látara ìyàwó wa ní, látara ọmọ wa ní, kọ́lọ́run bá kó fi wá ìmọ̀nà tó fún wa yìí kó fi ẹsẹ̀ wa nílẹ̀ lórí ìmọ̀nà yìí, àtàwọn ìyàwó wa àtàwọn ọmọ wa kọ́lọ́run bá kó fi ẹsẹ̀ wọn nílẹ̀ lórí ìmọ̀nà, kọ́lọ́run bá kó má sọ wọ́n nù, kó má sọ ọmọ wa náà nù, kó dẹ̀ ṣe gbogbo wa papọ̀ ní èrò aljanna. Sallallahu wasallam wa barika ala Muhammadin wa ala ahlihi wa ashabihi ajma'in. Ìbéèrè. Naam, àwọn tá bá ní béèrè.